Dúró.
Wọ́n ní ṣéwù kan ń bẹ tí ń fúnni lọ́mọ.
Irọ́. Irọ́.
Wọ́n ní pásítọ̀ kan ń bẹ tó tún tún kádàrá ṣe.
Irọ́. Irọ́.
Wọ́n ní ìmáàmù kan ń bẹ tó tún yí kádàrá po.
Irọ́. Irọ́.
Irọ́ lẹ́pa kò séníyàn, Ọlọ́run máa ló ń bẹ Allah. Ọlọ́run máa ló ń bẹ Ọlọ́run máa ló ń bẹ Allah.
Allah.
Irọ́ lẹ́pa kò séníyàn, Ọlọ́run máa ló ń bẹ Allah. Ìlà ìlàlá Olúwa làìlà ìlàlá
òlà ìlà ìlàlá ò ìlàlá ò ìlàlá.
Ẹni tó fẹ́ purọ́ fáráyé, ẹni tó fẹ́ ṣèké
fàlàìmọ̀, Sáàtì Adétàn ó tó fẹ́ sòdodo.
Òdodo ló pé.
Ẹ̀jẹ̀ àjọsọ, irọ́ ò máa pọ́n nílé tèwe tàgbà. Ẹni Ọlọ́run fẹ́ máa ní sòdodo.
Olúwa dá wá sí
tilétilé.
Sáàtì àrán wá ṣe
tèwe tàgbà, ká wá lè gbẹ̀sìn ga pẹ̀lú òdodo.
Àwa ti ṣẹ́gun tán
tilétilé, àti borí ọ̀tá tèwe tàgbà. Ẹkún ọ̀tá wa àsùn ìdákẹ́kún ọ̀tá wa àsúndọ̀run.
Torí pé Aláwù tí a ní
lolúwa fẹ́.
Aláwù tí a ní
lolúwa fẹ́.
Muhammad tí a ní
lànàbí wa, Kúránì tí a ní níwé òdodo.
Ọ̀tá pété pèrò láti paná, láti paná sí lámúta ń tàn yìí. Àwọn ọ̀tá wa
má ti gbàgbé páṣọ lékelèké kì í dọ̀tí, ìgbésí ayé àwa kò ní dojú.
Ìgbésí ayé ẹ̀yin Tàwọn àfa wa
kò ní dojú. kò ní dojú.
Tàwọn bàbá wa
kò ní dojú.
Tàwọn màmá wa
kò ní dojú.
Wọ́n ní ṣéwù kan ń bẹ tí ń fúnni lọ́mọ.
Irọ́. Irọ́.
Wọ́n ní pásítọ̀ kan ń bẹ tó tún tún kádàrá ṣe.
Irọ́. Irọ́.
Wọ́n ní ìmáàmù kan ń bẹ tó tún yí kádàrá po.
Irọ́. Irọ́.
Irọ́ lẹ́pa kò séníyàn, Ọlọ́run máa ló ń bẹ Allah. Ọlọ́run máa ló ń bẹ Ọlọ́run máa ló ń bẹ Allah.
Allah.
Irọ́ lẹ́pa kò séníyàn, Ọlọ́run máa ló ń bẹ
Allah. Ilaha illallah.
Olúwa la ilaha
illallah la ilaha illallah